Lóògùn ṣẹ́ ẹ ti mọ̀, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ká lówó.
Káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò gbogbo àgbáyé, ètò Iṣẹ́ Òun Lògùn Ìṣẹ́. Mọ́dúpẹ́lá lórúkọ tèmi, ọmọ wọn ní ìlú Ìlógbò Èkìtì. Èmi lọmọ wọn, ọmọ ẹkùn, ọmọ àgbógbómọjà, ọmọ gírabàtà lókun, ọmọ gbàmígbàmí, èyí tí ń ṣe ojú míà míà.
Yóò kí ó kù ti débi ṣe é dé o. Ọmọ wọn nílògbò Èkìtì.
Èmi ni ọmọ ẹlẹ́kọ̀lé ọ̀bàlàyàṣọ, ọmọ wa ọmọ ẹkùn. Èmi lọmọ ẹkùn tó fi torítorí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ mọ́mọ́ rúbọ kí yèyé rẹ̀ wá dúpẹ́.
Àwọn èèyàn kọ̀ọ̀kan tí mo rò pé bí ọ̀rẹ́, tí mo rò pé mo close wọn, mo try numbers wọn, àwọn kan ò lọ. Èyí tó wá lọ, á sọ burúkú ọ̀rọ̀.
Bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run. Ọlọ́run bá má dojú tì mí o.
Kò ní dójú tì mí.
Má dojú tì mí. Tó bá ti gbé ìyókù kékeré ni. Á dẹ̀ bu kerosene sí.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká lówó lọ́wọ́, ká tún lẹ́nu láwùjọ.